Ṣùgbọ́n àwọn ará Ìṣẹ́yìn ti sọ̀rọ̀ o, àwọn ará Ìṣẹ́yìn ti fárígá o, àwọn ará Ìṣẹ́yìn ti ń bínú báyìí o, àwọn ará Ìṣẹ́yìn ti ń para fún gómìnà ọlọ́lá jùlọ Abíọ́dún Ṣèyí Mákindé. Wọ́n láwọn ò fẹ́ ọba kankan tayọ ọba àwọn Aṣẹ́yìn tìlú Ìṣẹ́yìn. Ẹ já gbọ́rọ̀ lẹ́nu wọn.
Tí fẹ́ sọ láàárọ̀ yìí, ó dá lórí ọ̀rọ̀ gómìnà wa ìyẹn, Engineer Ṣèyí Mákindé. Kọ́sí tá a bá ń wò ó, tá a bá kàn ń wò gbogbo ẹ̀ bó ṣe ń lọ, ìfinijọba ní àwọn ibi tó ti lọ́ba láyọ̀ State báyìí, ó jẹ́ nǹkan tẹ́ kẹ́yìn ó béèrè àwọn ìbéèrè kọ̀ọ̀kan lọ́wọ́ gómìnà wa, because ó ti ń tojú sí èmi báyìí. Èmi ò mọ èrè tó fẹ́ jẹ nípa pé ìlú tó ti lọ́ba, ẹ tún fọba ní ìjẹ. A ti ń gbọ́ wúnúwúnúwúnú káàkiri kí wọ́n fẹ́ fi ọba mẹ́ta náà jẹ́ Ìṣẹ́yìn, bí àwọn high chief, wọ́n fẹ́ elevate wọn to kings. What is the moral justification? Or apart from moral justification, developmental justification, what is it? What are they trying to achieve when it comes to? Because I don't understand anymore. I don't understand. Ideally, ipò lọ́balọ́ba gan lórílẹ̀‐èdè wa Nàìjíríà báyìí, a ti mọ̀ pé kò sí nǹkan kan mẹ́. It's just for them to actually keep our tradition in check, for them to protect it for us. That's all they can do. Ọba ò lè bú mi lọ ilé ẹjọ́, kò lè ní kí wọ́n pa ní àyà pàdé kóòtù nígbàyàwó ọba. We know they are just there, but for the fact that these people are there to protect, to be the custodian of our heritage, now you are just installing new new people. Kí lẹ wá ń ṣe? You are creating a division, you are creating a rift, you are creating enmity. Irú àwọn lọ́balọ́ba tá à ń sọ yìí, irú àwọn high chief tó fẹ́ fi joyè yìí, ọ̀pọ̀ inú wọn gan náà tẹ́lẹ̀ pé inú wọn ò dùn sẹ́ni tó jọba. Do you think there will be a sense of unity among them tó máa padà dọ́ba? Ìlú tí ò ní dàgbàsókè tẹ́lẹ̀ náà, ẹ tí wọ́n á fọba mẹ́ta jọba, ẹ tí wọ́n á create enmity láàrin àwọn tó yẹ kó jó lórí. I want to understand what this man is trying to achieve in making some peoples to be king. Governor need to come out and answer this question. Ẹ wá kẹ wá ń fowó wa, ẹ kàn ń fowó wa, ẹ kàn fi ń ṣe, ẹ fi kì í ṣe pé àwọn people yìí ló fowó wọn ṣe installation, kàn fi ṣe coronation yìí. Owó Ọ̀yọ́ State lẹ fi ń ṣe coronation fún wọn. Or something that doesn't even, this wasteful for real. You are just wasting our money. We need to clear this thing at once. You are wasting our money if you are not getting it right.
Àdúpẹ́, mo rò pé gbogbo yín lọ gbọ́ nǹkan tí àwọn ará ìlú Ìṣẹ́yìn
Kí ni purpose wọn? Ìlọ́wọ́ tí ń bẹ tẹ fẹ́ fowó ṣe ààfin Ìṣẹ́yìn ní òsín kankan bẹ́ẹ̀. Ká nípa wúwo yìí kẹ́ náwó sí tradition Ìṣẹ́yìn, ẹ má fi ìjọba àfọba mẹ́ta ń Ṣẹ́yìn àti lọ́ba ń Ṣẹ́yìn.
Nílẹ̀ Yorùbá, wọ́n ti sọ di nǹkan yẹpẹrẹ. Àwọn olóṣèlú, àwọn onípò, wọ́n ti sọ di yẹpẹrẹ, torí pé tólóṣèlú bá ti fi owó tàbí oyè tàbí àjùlọ kan tí wọ́n ti fi tan olórí aládé kan jẹ tàbí tí wọ́n fi tan ọba ìlú kan jẹ, ó ti di ká wá mọ́ ká mọ̀ mọ́ bá a ṣe tó àti bá a ṣe wà láàrin ara wa mọ́. Ó wá ti di wọ́n wá ti ń dẹ wá síra wa. Àárín àwọn ọba aládé ọ̀wá gún mọ́ débi pé wọ́n ó láǹfààní láti jára wọn gbà lọ́wọ́ ìjọba, torí pé tọ́ba kan bá ń lẹ́ mọ́, ńṣe lọ́ba kan máa lé àfè. Níjó níyìn tí gbogbo àwọn ọba kan ń gboyè tí wọ́n ń gbadé nílùú Ọ̀yọ́, ẹ bọ́pọ̀lọpọ̀ ọba nípínlẹ̀ Ọ̀yọ́ ló débẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin kò wá gbọ́dọ̀ kan tẹ̀tú kò wá kọsẹ̀ òkè. Ẹ̀yin ará Ìṣẹ́yìn, ẹ máa retí adé o, ẹ máa retí adé o. Ẹ̀yin ará Ògbómọ̀ṣọ́, ẹ máa retí adé o, ẹ máa retí adé o. Kò sínú àdánwò, kò sínú orí ibù. Ṣe rí àwọn nǹkan méjì tí Ọ̀yọ́ ń pè wá ṣàkíyèsí sí, tàbí kí n sọ pé mẹ́ta. Àkọ́kọ́, kì í ṣe pé kán sọ baálẹ̀ dọba, kò sí nínú orí ibú. Àwọn nǹkan tá à ń jà fún gbà náà, ẹ jẹ́ kí n ṣàlàyé ẹ̀ fún yín. Kò sí ní tó burú nínú kí baálẹ̀ ọ̀dọ̀ba, kò sí ní tó burú. Bẹ́ẹ̀ ni bá a láìfẹ́. Ṣùgbọ́n olóyè tó bá jólóyè ọba yàtọ̀ sólóyè Ìbàdàn tó ṣe pé ń padà bọ̀ wá jọba, olóyè tí wọn ì bá jọba níran wọn, ó lòdì sófin àtàṣàlẹ̀ Yorùbá kírú olóyè bẹ́ẹ̀ ò dọ̀ba, bí irú ti bàbá wa Ọ̀yọ́mèsì, ọba Sàmù Empire, àbí kò gbọ́dọ̀ jọyọ̀ Empire, torí pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yóò kúkú gbà pọ̀yọ̀ l'empire. Kí ló wá dé tẹ́fẹ̀ nìkan jọba Ọ̀yọ́ Empire, tẹ́nìkan jọ Aláàfin Ọ̀yọ́? Kí ló dé?
Tá a bá ń sunkún, àmọ́ ríran ìnínú ẹlẹ́lẹ́kejì ń bẹ. Tó bá ti di pé ọba mẹ́ta, mẹ́rin, márùn-ún, àwọn ọba tí ọ̀wọ̀ pè bí, àwọn ọba tí ò ní rule and regulation, àwọn ọba tí kìí ṣe pé wọ́n ṣe àṣà àti ṣe ilẹ̀ ìlú yẹn fún, tó ṣe pé ọba olóṣèlú ni, ẹ sọ fún mi, irú agbára wo ni irú ọba bẹ́ẹ̀ fẹ́ ní lórí ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí àṣà àti ṣe? Ẹ̀yin náà lẹ̀sìn ń kọrin kásà ó mọ́ parẹ́, kí sẹ̀sì ó mọ́ parẹ́. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé ó kọ̀yìn sálàáfin Ọ̀yọ́, tó bá ti kọjú sálàáfin Ọ̀yọ́, ilẹ̀ mọ́ kọ̀yìn sí, torí pé ń bínú orí ẹ̀ ń fìfìlà dé dodo. Ìran orí ló sì nífẹ̀ẹ́ là. Bẹ́ẹ̀ ni ibà láàfin ti dákẹ́, ìbò ti fọ́ lẹ́rán, ebi ti ń wò yín ràn. Ẹ já máa wò bọ̀, á wo ẹni tẹ́ fọmọ yín ọ, á wọ ọkọ tẹ́ ẹ máa fọmọ yín ọkùnrin fún. Àìlágbọ̀yé ni. Ọ̀tọ̀ lójú tẹ́ ẹ fi ń wò, ọ̀tọ̀ lójú tẹ́ ẹ fi ń rí, ọ̀tọ̀ wá létí tẹ́ ẹ fi ń gbọ́. Yóò kárí. Ṣùgbọ́n mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé gbogbo ìrìn àjò yìí tẹ́ ẹ encourage àwọn olóṣèlú tí wọ́n ń kì í bọnú ara wọn, ẹ̀ tó lù ṣe ń bàjẹ́ ni o, ẹ̀ tó àṣà Yorùbá ṣe o, ẹ̀ ń da àṣà Yorùbá rú ni. Torí pé ìlú tọ́ba méjì, mẹ́ta, mẹ́rin bá wà nílùú ẹyọ kan, fashion máa wà ń bẹ̀, fashion máa wà ń bẹ̀. Àti pé ọba tí ń jẹ, táwọn olórí ọba abẹ, olórí ìlú, ọba ìlú yẹn tí wọ́n sì ń bẹ̀, tí kìí ṣe pé àwọn ni wọ́n já ewé oyè àwọn ni. Ṣebí nígbà wáṣẹ̀, ṣebí lẹ́yìn kí gómìnà ó fún ọba ní ọ̀pá àṣẹ, gbogbo ẹ̀ ní ìṣe ti dorí ẹ̀ kodò. Wéètì wo ní bẹ fọba mọ́? Gbogbo gbìyànjú Ọ̀yọ́ láti dá iyì ọba aládé padà ní, láti dá iyì ọba aládé padà. Ọba mẹ́ta ní í ṣe bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá: bàbá wa Ọ̀nìrìṣà, Aláàfin ikú bàbá yèyé àti bàbá wa Olúwo. Ọkàn jẹ́ wípé ẹ̀mí ìkórìíra àti tí ọ̀tẹ̀ tẹ́ fi máa gbọ́rọ̀ bàbá wa Olúwo, ìní fi máa jọ nǹkan míì létí yín. Olúwo ń jẹ́ ká máa mọ iyì ọba, ká máa mọ ipò ọba, ká máa mọ túmọ̀ ọba. Tẹ́ ẹ bá fẹ́ ṣeré ọ̀tẹ̀, ẹ fẹ́ pọ́n ọba kan lé, ṣùgbọ́n tẹ́ ẹ bá fẹ́ ṣeré ọ̀tẹ̀ lẹ́gbẹ̀ẹ́ bòmíì, ẹ fẹ́ yẹ̀yẹ́ ọba kan. Sọ́ba wọn wàá jókòó, yóò máa wò yín kẹ́ ẹ yẹ̀yẹ́ òun tàbí kẹ́ ẹ sọ òun di pàǹtí. Ọba tó jẹ bí wọ́n ṣe jọba, ọba tí wọ́n yàn lóyè bí wọ́n ṣe yan ọba, ṣerú ọba bẹ́ẹ̀ ò gbà kẹ́ ẹ fòun, kẹ́ ẹ sòun di pàǹtí, kẹ́ ẹ máa fi nulẹ̀? Gbogbo àwọn àrà tá à ń dá yìí, tó bá di àkókò kan, tọ́ba bá gbẹ́lòmíì létí, wọn gbọ́ba létí padà. Ẹgbọ́n tọkùnrin yẹn sọ, ó ní tọ́ba bá gbàyàwó òun, wàhálà. Bí òun bá gbàyàwó ọba, àwọn pàdé ń kóòtù ní, ọba ò lè pa òun, ọba ò lè dára kankan látó kọjá òfin ìjọba lásìkò yìí. Kí ni wàá ń jọba? Kí ló kù lára ọba? Bí àwọn ọba àtijọ́ bí wọ́n ṣe ń lọ, bẹ́ẹ̀ ni iye ọba sì ń já wálẹ̀. Àwọn ọba ńláńlá tí wọ́n ń lọ nílẹ̀ Yorùbá, bí wọ́n ṣe ń kú, bẹ́ẹ̀ ni iye wọn sì ń kú. Àwọn iyì yìí ni làwọn ọba kan fẹ́ máa dá padà nílẹ̀ Yorùbá, táwa ń rí wọn bí ọ̀tá àràn Yorùbá. Eléyìí kì í ṣe bẹ́ẹ̀. Kí la fẹ́ gbà ń bẹ̀? Kí la fẹ́ gbà ń bẹ̀? Àìmọye ìlú ló yí Aláàfin po, tó sì jẹ́ para Ọ̀yọ́ ni wọ́n. Wọ́n ń jọba láwẹ̀, wọ́n ń jọba ní Fìdítì, wọ́n ń jọba lákínmọ̀rin. Báwọn aláhoró bá jọba bá àláìfi kò sábùkù ń bẹ̀. Ṣèbí kálukú ọmọ ààyè rẹ̀, kálukú ọmọ ibi tó jọba lé lórí. Aláhoró kan ọ̀sán ní wá ajá láàfin, bẹ́ẹ̀ aláwẹ̀ ò ní wá ajá láàfin, Aláàfin ò sì ní lọ́ọ́jọ́ ń Fìdítì. Ọlọ́run mọ́pọ̀ yọ̀dá sóko ogi. Kí ló dé? Mo jẹ́ kí ìlú ẹnì kọ̀ọ̀kan wá ó bàjẹ́. Ẹ má jáyé ọ̀pá rẹ o, ẹ má jáyé ọ̀pá rẹ. Ẹ̀yin àgbà, ẹ ti rí, ẹ wòye, ẹ má jáyé ọ̀pá rẹ. Eléyìí tá à ń bá lọ yìí náà, ọ̀làlọ́mí ni ọlọ́fàmọ́jọ, ìkan ò gbọ́dọ̀ jù kan, yóò dọ̀gba délẹ̀ ni.
Àti sọ àní ẹ̀ máa retí bí ṣe rí nù o, tí wọ́n bá ní wọn ó pè wá. Nígbà tó lọ́dẹ fẹ́ pa gíléntì, tágíléntì ń sá, agíléntì sá dójúde ẹkùn, ó ní ẹ gbà mí, ẹ mọ́jọ́ lọ́dẹ ó pa mí. Ẹkùn ní kọ̀ọ̀kan òun ó ti gbàgbé pé tẹ́ ẹ bá ní ọkàn yín, ó lè kẹ́ni tí ọkàn yín bọ́ bá dọ̀la. Láti ní ẹ mọ́ fi tí ọ̀dà kan yàn. Nígbà wọn pa gíléntì tán, wọ́n gba gíléntì délé, wọ́n fa wọ́ rẹ̀, wọ́n fi rán ọfà fàrà tí wọ́n kọ́kọ́ tọ́dẹ ọkọ̀ọ̀kọ́ ta ọfà. Ọmọ ẹkùn ní ọfà bá ṣe ti rí ẹni tí ń kàn báyìí. Nínú tá a fi ní tá a bá ní ọkàn wa, tó bá wù ọ́ tó fi tí ọ̀tẹ̀ gbọ́, tó bá tún wù ọ́ ni o tó kọ dọ̀là ọ̀sẹ̀ dọ̀là ọ̀sẹ̀. Èmi o, Ọláìwọlá Abíọ́lá, gbogbo ẹ̀hán tí ẹ̀ ń fún ládé lọ́yọ̀ọ́ lèmi fọwọ́ sí o. Ṣùgbọ́n mi mo mọ̀ pé kò sí ní tí mo lè ṣe o, ṣùgbọ́n kò sọ́yọ́ kan tó lè fara mọ́ kí wọ́n fi Ọ̀yọ́ Mèsì jọba, torí pé kò jọra wọn. Ìdálù òṣèlú, eégún ní gbowó lóde Òṣogbo, atọ́kùn ní gbà tòde Ọ̀yọ́. A kì í wáyé ká mọ̀ lárùn kan, mọ̀sùn mọ́tọ̀ ní tèkó, ká bú ní bóòrò ní tẹ̀gbá. Ọ̀rọ̀ sísọ ń tolúyọ̀lé, Ìlọrin ló ní Kùránì, ká kó ní mọ́ra ń tọ̀yọ́lé. Ìlú Ìṣẹ́yìn ló ní kárí ní káyọ̀mọ́ ni. Ẹ máa fi yòókù kún. Ire o.